Gbogbo ọmọ Yorùbá ẹ nílé lóko lọ́nà lájò, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Pilado World ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ní gbogbo ilẹ̀ Yorùbá tínú ọmọ Yorùbá ti ń dùn pé, ah, Olóyè Sunday Igboho mà ti wọlé tán, pé ah, Olóyè Sunday Igboho àtàwọn ọmọ ìlú ẹkùn ẹ̀ wọ́n ti wọlé láti wá gbà wá. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, ní ìpínlẹ̀ Kwara, ibẹ̀ ni a ti rí pé wọ́n ń jí àwọn ọmọ Yorùbá gbé gidigidi ní bí oṣù bíi mélòó sẹ́yìn. Ká tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n tún kóra wọn wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ tí wọ́n jí àwọn ọmọ oríire gbé. Ṣùgbọ́n tá a bá gbàgbé ẹ̀, ní ìpínlẹ̀ Kwara ẹ̀, ó pọ̀ tó yẹ pé àwọn agbésùnmọ̀mí tí wọ́n ò jẹ́ káwọn ọmọ ìlú gbádùn. Àwọn tá a dẹ̀ ronú sí, tí a fura sí, àwọn ni àwọn Fúlàní. Gbogbo wa náà la rántí. Lọ́wọ́ yìí, oríṣiríṣi tuntun ń ṣẹlẹ̀ o. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, ẹ rántí pé gómìnà ti ìpínlẹ̀ Kwara, gómìnà yẹn ó jáde ńgbà yẹn tó ní pé láyé páwọn ò ní gbà pé nǹkan táwọn agbésùmọ̀mí tí wọ́n ń gbé ṣe ẹ̀, pé àwọn ò ní gbà, páwọn máa make sure pé ìjọba àwọn ò ní gbà kán máa lé wọn dànù ní. Tí gbogbo time yẹn náà la rí tó lọ ń ra ọ̀kadà, tó ń ra oríṣiríṣi. Àṣé irọ́ ńlá ni o. Àṣé ẹ̀tànjẹ ni gbogbo nǹkan tí gómìnà yẹn ń ṣe ńgbà yẹn, ẹ̀tànjẹ ni, because now àṣírí ńlá ti tú o. Bẹ́ẹ̀ ni, àṣírí ńlá ló tú yìí. Gbogbo wa la mọ̀ pé Olóyè Sunday Igboho bàbá bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun pẹ̀lú àwọn ọmọ ìlú ẹkùn tí wọ́n ń jà káàkiri fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Tí a bá dẹ̀ gbàgbé, àfi tá a bá fẹ́ máa tanra wa ni. Gbogbo àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, tí ò bá ń ṣe Olóyè Sunday Igboho tó bẹ̀rẹ̀ movement yẹn, at the end of the day, Ọlọ́run má jẹ́ wọ́n gbógo wa fọ́lẹ̀. Ọlọ́run má jẹ́ wọ́n gbógo wa fọ́lẹ̀. A máa ní pé gbogbo ògo tó ń gbé fún àwọn ọmọ Nigerian Army, Olóyè Sunday Igboho ló bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn o. At the end of the day, àwọn ọmọ Nigerian Army wọ́n gbaṣẹ́ yẹn. Wọ́n ti rí wípé the way tí bọ̀bọ́ yìí ṣe ń lọ yìí, táwọn èèyàn dẹ̀ ń fọwọ́ tì í lẹ́yìn, kí nǹkan míì má lọ jáde tẹ̀yìn ẹ̀ yọ, ẹ ká tì í síbẹ̀ yẹn ná. Àwọn tó yé ló yé. Now, ibi tá à ń lọ rèé. Inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dùn pé ah, irú ẹkùn ti wà ní ìpínlẹ̀ Èkó, ó ti wà ní ìpínlẹ̀ Ògùn, ó ti wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti wà ní ìpínlẹ̀ Òṣogbo, kò yé yín, wọ́n ti wà ní Oǹdó, káàkiri. Now, wọ́n ń ṣe launching yẹn, wọ́n ń launch ìrù ẹkùn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ó wá kú pé kí wọ́n lọ sí ìpínlẹ̀ Kwara. Ah ah. The same governor tó ní pé láyé àwọn ò ní gbà, à ń jà báyìí máa lé àwọn Fúlàní tí wọ́n ń pa wá, àwọn agbésùmọ̀mí, ká máa lé wọn dànù. The same governor, Olóyè Sunday Igboho, ó máa wọ ìpínlẹ̀ Kwara. Kí ló wá ṣẹlẹ̀? Bí gómìnà ṣe ní láyé òun ò fẹ́ kí Olóyè Sunday Igboho kó wọ ibẹ̀ yẹn, má wọ ìpínlẹ̀ Kwara, a fẹ́ ìrù ẹkùn ní ìpínlẹ̀ Kwara, ẹ ká là bí bàbá yẹn ti ṣe sọ. Ó ní àwọn ò fẹ́ ìrù ẹkùn ní ìpínlẹ̀ Kwara. Kí ló dé tẹ̀ ṣe fẹ́ ìrù ẹkùn? Bàbá ní kò sí ìyẹn, kò sí nǹkan tó kan anybody o. Nǹkan tí mo mọ̀ ni wípé Olóyè Sunday Igboho àti ẹ̀yin tẹ́ fẹ́ launch ìrù ẹkùn, mi ì fẹ́ rẹ́sẹ̀ yín ní ìpínlẹ̀ Kwara. Àá, ok, ó ti wá yé gbogbo yín báyìí. Bẹ́ẹ̀ ni, ó lóun ò fẹ́ rí ẹsẹ̀ Olóyè Sunday Igboho àti àwọn boys ẹ̀ ní ìpínlẹ̀ Kwara, pa àti ẹ̀fẹ́ àfẹ́ gbọ́ nǹkan kan tí ó ń jẹ́ ìrù ẹkùn, ẹ má débi báyìí. Kí nìyẹn túmọ̀ sí? Aláwọn èèyàn wọ́n ń pa ọmọ Yorùbá, wọ́n ń já ọmọ Yorùbá gbé. Ok, ẹni tó fẹ́ wá ran ọmọ Yorùbá lọ́wọ́, because ẹ̀yin gan ẹ̀ ń jà fún pé okay o, ẹ fẹ́ kí àwọn ìjínigbé yìí pé kó máa lọ bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá. The next thing, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kwara o, the next thing, ẹni tó máa ràn wá lọ́wọ́ ó ti wá wọlé dé.
Ìwọ wá jáde gẹ́gẹ́ bí gómìnà, ó ní ò fẹ́ ẹ. Kí ni ìyẹn wá túmọ̀ sí? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yé yín báyìí, àbí? Now, gbogbo àwọn ọmọ ìlú wọ́n máa ti bẹ́ bọ́ta. Àwọn ọmọ ìlú máa ti bẹ̀rẹ̀ sí ní gbé máa ṣe pé tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ̀, láìpẹ́ yìí òun ni wọ́n jí àwọn ọmọ iléèwé gbé, tó jẹ́ pé wọ́n tẹ̀ tún ti iléèwé, àwọn iléèwé ní ìpínlẹ̀ Kwara, tó lóko ò lè lọ sóko, tágbẹ̀ ò lè lọ ẹ̀, tí àwọn ọlọ́jà wọn ò lè lọ sọ́jà. At the end of the day, kí ló tún wá ń ṣẹlẹ̀ báyìí? Olóyè Sunday Igboho ti sọ pé, "Ok, mo ti ṣetán láti ran àwọn ọmọ ìlú lọ́wọ́." Ibẹ̀ náà ni wọ́n pa àwọn baálẹ̀ kan tí wọ́n pa ní agbègbè kan ní ìpínlẹ̀ Kwara, tó jẹ́ wípé gbogbo most of àwọn olùgbé ìlú yẹn òun ni àwọn agbésùmọ̀mí ti lé dànù. Now, Ìrù Ẹkùn ti ní pé, "Ok, a fẹ́ launch o ní ìpínlẹ̀ Kwara." Ìwọ gómìnà ní o ò fẹ́ ẹ̀. So ẹ̀yin èèyàn, so ṣé ẹ nídìí àti máa ṣẹ̀ṣẹ̀ máa wá ọ̀tá yín báyìí? Now, ó láwọn ẹ mọ̀, tèmi bá ti ń wo àwọn fọ́nrán yẹn, má tètè lọ sí comment section ká máa gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde o. Wọ́n ní, ẹ wò, ẹ má fò, ẹ má pò, àbí báwo lẹ máa ń sọ, ẹ má ṣòfò, sọ pé ok, ẹ fẹ́ máa waste time ara yín. Ṣé máa yí Fúlàní ni ẹ? Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ ìpínlẹ̀ Kwara fẹ̀kàntẹ́lẹ̀, àwọn Fúlàní àti Yorùbá wọ́n ti mix pọ̀. Ibẹ̀ lẹ ti máa rí àwọn Fúlàní tí wọ́n ń rán Yorùbá, ẹ tiẹ̀ ní mọ̀ pé eléyìí Fúlàní ni. Ibẹ̀ lẹ ti máa rí ọmọ Yorùbá tó ń rán èdè Fúlàní, tẹ́ máa rò pé, ah, báwo lè ṣe, because wọ́n ti wọnú ara wọn. Now, a nídìí ká ṣẹ̀ṣẹ̀ máa fi àkókò wa ṣòfò. Ọ̀gbẹ́ni yìí, gómìnà ìpínlẹ̀ Kwara, ó ti fi ara ẹ̀ hàn pé, ẹ wo, àwọn Fúlàní ni mò ń jà fún, because kò sí anybody tó yẹ pé òye ẹ̀ máa sílẹ̀ tó máa ní pé kí Ìrù Ẹkùn kó má wọlé wá jà fún òmìnira. The same ìpínlẹ̀ Kwara tí wọ́n pa àwọn èèyàn lóríṣiríṣi, tí woman yẹn jáde, tí wọ́n pa àbúrò ọkọ ẹ̀, tí wọ́n pa ọkọ ẹ̀. The same ìlú yẹn táwọn agbésùnmọ̀mí tó ń wọlé tán. But bí gbogbo ẹ̀ tún ṣe ń lọ yìí, kọ́lọ́run ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ni, kí Elédùmarè kó ṣàánú wa, because kò wá yé anybody mọ́. Now, Olóyè Sunday Igboho àti àwọn ọmọlẹ́yìn wọn, wọ́n ti ní pé okay o, since tí gómìnà yín ẹ̀ tán ti ní ká má, àwọn ò fẹ́ rẹ́sẹ̀ wá ń bẹ̀. Ah, since gómìnà ló láṣẹ, àwọn nǹkan tá a máa sọ, bóyá ẹ̀yin ọmọ ìlú tẹ wà ń bẹ̀, bí ẹ máa kó kúrò ládùúgbò yẹn ni o, kọ́ má lọ pa yín tán, àbí kí lẹ fẹ́ ká sọ? Kábíyèsí Elédùmarè. Ẹ̀yin èèyàn wa, ẹ lórí ọ̀rọ̀ yìí, kí ni èrò yín? Ẹ jẹ́ kí n gbọ́ èrò yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ mìíràn. Ẹ dẹ̀ rántí láti fún wa ní thumbs up, ẹ share, ẹ subscribe, kó lè débi tó yẹ kó dé. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ, ó dàbọ̀.